You're welcome back. If you're just joining us, this is Sunday Watch, and we are reaching you live from our studio here in Ikeja, Lagos. Yes, the Center of Excellence. I said earlier that we will be considering a family-related topic. As you all know, it's a show for the entire family. Every topic raised, every issue addressed is always sensitive. But this morning, it promises really to be educative and at the same time entertaining. Okay, I have my wonderful guests who, well, they are experienced really, and they are eager to share, just as I'm also waiting anxiously to learn from them. I welcome first, let me make it the head of the family thing this morning.
Yeah.
All right, so he is not just a father. He is not just a tutor, but also a cleric. I welcome Mr. Abu Bello. You're most welcome to the program, sir.
Thank you very much.
And thank you very much. You are such an early bird. Thank you very much. How is everyone at the family?
So we are fine.
And we appreciate them for allowing you to be on the program this morning.
Early momo.
Yes, early momo. Sunday morning at that. No be yam, I beg. Okay, so I also have an actress in the house.
Wow.
That's Vivian Naador. You're most welcome.
Thank you very much.
All right, you look sweet, oh. Hey.
Thank you.
In fact, but hey, I'm a lady like you. I don't be man. If it were to be that,
But yeah. Even at that.
Even at that, yes, say it, because you're also
I appreciate that.
Stunning.
pretty.
Thank you.
Yeah.
Okay, all right. Okay, Now we are looking at jealousy, love song, or the other way round.
You.
I want to start from the cleric. Let's put it in bits. What will you aptly explain as a marriage? Just aptly.
The marriage is, when a man sees someone of his own choice to be his life partner, that we
Underscore someone, a choice person. I want us to underscore that. Okay.
Everybody has his own spec, and everybody will have what you will definitely have something that will encourage you to even want to go into marriage with someone.
Such an individual.
So maybe because of his educational background, because of his wealth, because of his family background, or because of her beauty or whatever, So, or because of her attitude.
Or because of her attitude.
So then you will find that factor in that kind particular person. Then you believe in your mind that you can settle down with this kind of to be your life partner, because marriage is not a contract. It's a life. It's not a periodic contract. It's a life contract. Once you have it, when you are in it, it's a life contract.
You also agree, But we have heard and seen these days, so they will tell you, marriage, even if it is some few months, if we are going our different ways, we are going.
Yeah, sure.
Do you agree with that?
No, I don't.
Okay, so what's your opinion?
That's not what marriage should actually be. Marriage is a very delicate thing, but it's so unfortunate that now people see it as a transactional thing. You understand? They've made it to be transactional. Marriage is supposed to be a very sweet thing. A man and a woman come together to plan their life.
Lives, yeah.
To bring in kids, to build another kind of life with them.
Generation.
You understand? To bring in good generations, you understand? But nowadays, it's unfortunate that people do it as a transaction. What can you offer me? What can I get from you?
Get from you.
You understand? Before, a man sees a woman and say, okay, this woman is homely. This woman can actually take care of my kids. This woman can build with me. But nowadays, you see men asking women, what are you bringing to the table?
To the table.
You see that word turns me off. You understand? A woman, there is a way a woman is built. A woman herself is a foundation of your home. Just pray to make a right choice. The choice is also very important.
Very, very important.
But this is where they go wrong.
You understand? Some people concentrate on the outward look.
Okay.
You understand? They concentrate on your beauty, your profession, your class. Forgetting that a real woman, that thing that makes you a real woman is inside.
Inside.
Yes. Can you actually make your man happy when he's sad from outside? Do you understand?
Yeah.
Can you actually make that building a home for him? Because what makes a building a home is when you know that, oh, I can go back home. I'm tired. Let me go back home and rest.
And rest.
Yes.
Real rest.
Real rest. Oh, God, I am hungry. What am I eating here? Let me go home and eat good food.
Good food.
Oh, I am confused outside. I need to meet my woman or my man to for him to, yes, to console me, to put things right for me.
Console me. Okay.
You understand? So, but when it has become, you go home, there is no rest. You go home, everywhere is chaotic.
And that's a house.
Okay.
That's a house.
And not a home.
No home. Yeah.
So what everyone should look out for when you're talking about marriage is peace.
Okay.
Peace.
Can this man give me peace?
Total peace.
Can this woman give me peace?
Okay. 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 Let me go over to Mr. Abu now.
You know,
She just mentioned a home that is built, with trust,
Yeah.
And love.
with peace, with love.
Love, peace. Mm-hmm.
Are you also of the same opinion? And how easy, in real terms now, how easy is that achievable?
Mm.
thank you very much.
I want to hear from the man's angle because see, when we both chorused a particular line because
Yes.
Yeah.
Yeah.
we're all feminine.
That how it should be.
Mm.
Yes.
You know, for my own or to my own opinion, for someone to build a home, the woman in the house has his own portion of duty, while the man in the house has his
Mm. Okay.
Also, okay.
own responsibility.
Responsibility.
When the both now discharge their own responsibility accordingly,
Mm.
Accordingly. Mm.
then they will make a home.
Mm.
Like for example, a man is supposed to be the backbone of the family, to provide their shelter,
Mm.
Mm.
to provide their house,
Mm.
Mm.
to provide their needs to some extent.
Mm.
But if a man can fail to discharge all these duties, then definitely you can never expect a home in that aspect.
Mm-hmm.
Okay, let's now look at the right attitude to bring to the table now in a home before you can really call it a home.
The home.
Now, I sat back.
Now, what is the ratio
I'm telling you, I sat back and, something resonates.
for the ratio? No. Yeah.
It resonated and it came as if money is the roots of all evil, what then?
Mm.
How can we classify jealousy, especially in a marriage? Jealousy, is it the right attitude? You mentioned love, you mentioned peace, you mentioned so many attributes that you build a home and not just a structure or a house.
Yeah.
So let's now look at it from that angle. What right attitude should both partners come up with to ensure that they live with trust, love, and then achieve this peaceful coexistence?
The kind of attitude the both of them suppose should have to achieve all these factors that we have mentioned is just like, to me, is a one thing.
Yes. Mm. Mm. One. Okay.
One thing.
Okay.
Everything is based on love.
Okay. It's okay. All right. Let me hear from you. Everything he said is love-based.
Yes. Okay.
And with love, he said a home will come to reality, will come to fruition.
Mm.
Mm. So how can that individual, both man and woman, or let me say from your angle as a lady, navigate to ensure that that home is achieved, the right attitude in the home?
Yeah. Mm-hmm. Okay. To me, I'll agree with what he said. You see, love. When you love someone, you will value the person.
Mm.
Do you understand? And when you value the person, the person's pain is your pain.
Mm.
The person's happiness is your happiness. So when the both of you are on same page, you have a very peaceful home.
Mm.
So where you have issues is We marry based on different needs or wants. Some people want to marry because they want to be called a married man, a married woman.
At all costs.
You understand? Some people marry because, oh, I want to marry that person because of the class. So when you meet a woman that wants to marry because of companionship, and you meet a man that wants to marry because of companionship, you get a different thing entirely. You see peace in that home. This man wants to make sure my wife is comfortable. The woman wants to make sure my husband is comfortable.
Happy.
Comfortable.
Then you see everything going smoothly.
Going on smoothly, seri, werere, you know, like that.
Yeah. Mm-hmm. Exactly.
Exactly. But then, you know, I shared with a partner, and that individual told me that many of us profess love.
Mm,
We tend also to act it.
mm,
But the root of all this is jealousy.
Mm.
The moment a woman sees the man with an opposite sex,
mm,
Mm.
not minding or bothering to know what brought the two together, you see, you know, some unwarranted moves, perhaps in the home, it could be calls.
mm.
"Ah, I just saw you do it," you know, like that. And it goes on and on. If we have so much talked about love and how we should exhibit it among between two parties, then should jealousy, should it find its way into a union that has been established on love? I want you to react first before I'll come back to the cleric.
Okay, me first. Okay, you see, people talk about jealousy as okay, jealousy to me is a way you express how you feel deeply towards someone.
What is jealousy? Oh, okay. Is it an expression of love?
Yeah, it is to me.
Oh, really?
Yes.
Ah, jealousy is an expression of love, as in, okay, okay.
Love is an expression of love. Jealousy, yeah, rather, yeah, yes. You see, people tend to talk about jealousy like it's a bad thing, but I don't totally agree.
Mm.
You understand? You see, when you love someone, there is always this little dose of jealousy that comes with it.
Oh, okay.
Mm-hmm.
Do you understand?
Oh, okay.
Because when you love someone naturally, you don't want to lose that person.
Okay.
Mm.
You understand?
Mm. Mm-hmm.
So the kind of jealousy that comes in there is a mild jealousy.
Mm.
Jealousy telling this person that I care so much about you, I
Oh, okay.
Mm.
Okay.
value you, I don't want to lose you. And in that case, you see there will be effective communication. You see that person is trying to protect what he or she has. You understand?
Okay.
That is healthy jealousy.
Jealousy.
No.
You understand?
Okay.
So where it becomes toxic is this.
Okay. Okay.
You understand? Where that partner sees himself as the Lord over you.
Mm-hmm.
Oh, okay.
Do you understand?
I do.
You see, the person controls who you talk to, the person
Mm.
Mm.
controls where you go, you know, frequent checking of phones, you know, kind of, you know, all those kind of things,
No. Uh-uh.
Mm.
and making that person feel trapped.
Mm.
Mm-hmm. In that relationship.
Love, yes, healthy jealousy says, I value you.
Okay.
I don't want to lose you.
Okay.
Simple.
Okay.
You understand?
Okay.
Then toxic jealousy says, I own you.
Cages.
Mm.
Yeah.
I own you. So it's two different things.
Okay. They are two different things.
Yes.
Okay. So, Mr. Bello, over to you.
Thank you very much. As he has just said, we can agree that jealousy is rooted from love. Because as she has just said, you can't jealous somebody, you can't be a jealous somebody to someone that you
You don't love.
You don't love,
did not love.
Yeah.
Mm-hmm.
You understand? So you might have loved that person before you can be a
you know.
Jealous.
jealous person to the person.
Okay.
But as she has said also, you know, it is an jealousy is integral of love.
Okay.
You can, you, yeah, it's integral of love.
It's an integral. Okay.
You can't separate it from love.
From love.
Because when you love someone, you definitely have jealousy over the person. You get what I'm saying? Then, but as she said too, I want to agree with her in order that it can be classified into two, the harmful one and the useful one.
To two. Mm-hmm.
Where it is useful when the The both partner care for themselves because the jealous this person, you have jealous to this person, then you care for the person, you do all what the person, you want to make the person to be okay, you care in a nutshell, you care for the person. But when it is harmful and it is bad, that is when you want to have a total control on that of that person.
Control of that individual. I own you.
Make the person so like excessive,
Mm-hmm.
I own you.
like excessive possessiveness.
Possessive, yes,
Yes.
Then or having too much control over the person that your spouse will be in a suffocation.
possessive.
It will be suffocating the relationship.
The relationship
Mm.
So she will not find the or he will not find the relationship okay again. He will not find any peace there.
Okay, again. Yeah.
So that is when the jealousy is
becomes toxic.
Toxic.
too much.
Yeah, yeah.
Then it becomes toxic in the marriage. You know, this jealousy is an instinct of every human being.
Mm, mm,
You can't rule that one out
Rule it out.
mm,
because it is like when you are having something now, you don't want any other person to share that thing with you.
mm.
Share it with you.
It is not even happening in only a marriage only.
Marriage.
It's happening in
It's
Even in our work
The every
all the facets of life.
sector,
everywhere.
of life.
yeah.
It's everywhere.
Mm-hmm.
Like if you are running a business now, you would love to have a monopoly
Of
Oh yeah,
on that business.
it, yes.
of yes.
But immediately when someone has that business beside you, yes,
Yeah.
You become uncomfortable.
Yes.
But that's not love, that's insecurity.
you become uncomfortable. So that is
Oh, that's insecurity.
Insecurity.
Yes, that's insecurity, yes.
insecurity. That is what called this jealousy because the thing.
No, no, people mistake the two.
Mm-hmm.
Okay.
Let's talk jealousy.
About jealousy now.
Mm-hmm.
Yes.
Yeah, people mistake the two.
Let's
So that's insecurity.
okay.
So in marriage, that is jealous is when you feel like your maybe your spouse or your partner is having interest or is being attracted by
Partner.
By
So
someone else
another
okay.
or by another thing.
person.
Okay.
So then that
Okay.
Okay.
is where jealous come in. And this one, if it is not checked on time, it will definitely damage the marriage.
Mm. Okay, for that attitude not to, degenerate into what will become toxic. We all agree that jealousy, a healthy one, will thrive a family, will make it grow stronger and stronger, a healthy one.
Yes. Yes. Yeah.
But we have seen situations where we have very ugly ones, and it will eventually bring out the beast in partners. How can this be tamed to ensure that we have a home that is always sweet to run to and not the one that, eventually both partners will decide to go their separate ways?
To my own best of knowledge, the way that is, it's like you are asking, how can we control?
Control, yes.
Number one, it is by self-assessment. Like when, like you, for example, when you see yourself, yeah, as in you observe yourself as a low esteem somebody, individual in this, then you feel inferior.
Individual, yes. Mm, mm,
But if you can control that your inferiority, that okay, you are somebody, you can do this, you can make this man happy, I can make this woman happy.
mm-hmm. Woman,
If you can control yourself and you know that, okay, that thing that your partner wants to go and be looking for from other person, you have it and you can deliver it for your spouse, then definitely you can control it.
you also have it. Mm-hmm. Mm-hmm.
As I have said earlier, that the issue of a jealousy is an instinct of every human being.
Everyone,
You know, the another way you can control it that it will not damage the marriage is by simply expressing yourself to your partner.
To your partner.
Mm-hmm.
Mm.
Just be open.
Yeah,
Just be open
Mm-hmm.
to communicate. Yeah.
to communicate, having a open communication with him or her,
Mm-hmm.
Or her.
so that you both of you, he can be a supportive so somebody to you in that aspect, you can be a supportive person to her in that aspect too.
Mm.
The both of you will discuss it and you find so at times, so yes, lasting solution.
Lasting solution.
At times you can set a boundary for yourself by setting boundary to yourself that like,
Oh, okay. Okay.
Yeah.
okay, this is how we want this thing to be done.
Okay.
This is how we want this to be done.
And you both agree.
And they both agree on it.
I agree.
Then with little mind of trust, then you can control it to some extent.
Mm. Thank you very much. Okay, over to you, Vivian.
Okay, to me, I will still go back to love. You understand?
Mm.
If you truly love your spouse, you understand, naturally, you won't even walk close to what to make that person to feel insecure. So what you just have around you is jealousy, healthy jealousy, which is normal. You understand? It will never be toxic. That is if you both are on the same page.
That one is equally important.
Yes, if you both are on the same page, because when you say you want to do an open communication with your partner, okay, I don't like this. You go, I'm seeing you too close to this woman and I don't like it. If that man does not love you, does not give a fuck about, sorry I'm using that word, does not really, really, if that person does not really care about you, I tell you, no matter what you talk today, tomorrow, next tomorrow, he will keep doing it.
Let's be conscious.
But if that person loves you, I said it, I said the person would not want to hurt you.
Thank you. That individual will not want to hurt you.
Hurt you.
Lórí hurt you yẹn.
Hurt you ni.
Ah. Hurt you yẹn gangan ló oníkókó tó wà nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé wọ́n ní owú jíjẹ bó ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ ló wà lóbìnrin. Ọmọ kò sọ́kùnrin tó lè gbà kó ráyà ẹ̀ pẹ̀lú, àbí kó rí ọkọ kó ráyà ẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú ọkùnrin. Kò dẹ̀ sóbìnrin tó tún lè gbà kó rákọ ẹ̀ pẹ̀lú obìnrin. Ojú ni màlúù ń rọ́. First lady ọ̀dẹ̀ ọ̀dẹ̀ oh bámi òbí ìbà ìbà yín láàárọ̀ ìsà. Owú jíjẹ nínú ìgbéyàwó òun náà ni à ń sọ̀rọ̀ ọba. Inú mi dẹ̀ dùn, ẹ wá wo àwọn ojú tá a ní. Ẹ wá àwọn ojú tá a ní, ó tiẹ̀ wá dáa báyìí, ó ṣẹ̀ṣẹ̀ dáa gan báyìí, nítorí nígbà tó bá ń sọ, kí làáfà wọn ń wò, ẹ̀yìn kí ni mọ́ọ̀mù wọn ń wò, kí ni wòlíì wọn ń wò, kí òun náà wọ́n wà lórí ìjókòó báyìí. Bàbá wa Abu Bello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun.
Èbó tẹ̀ ń fọ̀ látàárọ̀ ń tẹ̀ lọ́rùn. Bí ẹ ṣe fọ́ gan, Ọlọ́run ó dáa bẹ́ẹ̀. Àwọn èèyàn sì ti gbọ́ ńlé, àbí? Owú jíjẹ. Ẹ ti bá wa fọ̀ ní èdè abínibí. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ń gbọ́, I'm an actress. Ah, ó ga jù. Àwọn tí Nollywood, Hollywood, oh, yeah, oh, hot, on hot lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ni màmá wa tán, àbẹ́ẹ̀rí wọn ni. Ṣé tinú yẹn lẹ fẹ́ sọ? Ọlọ́run gbọ́. Yeah, stunning. Wọ́n wà níbí báyìí ní àárọ̀ yìí, àdúpẹ́ pé wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ bẹ́ẹ̀ rí Yorùbá wọn bó ṣe mú dání. Bẹ́ẹ̀ ni, màmá wa Vivian Naador, you welcome ma.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan, abẹ́ Yorùbá, inú mi dùn. Ẹ bá ń káwọn ará lé náà, ẹ kí wọ́n lé.
A kí yín nílé o, lọ́kùnrin lóbìnrin. Ẹ kú Sunday.
Wow, abẹ́ máa gbọ́, ẹ kú Sunday yẹyọ. Ó dáa náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti pé Sunday yìí yàtọ̀ lọ yìí àwọn. Okay now, bàbá wa, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Ẹ ṣé.
Owú jíjẹ nínú ìgbéyàwó, ǹjẹ́ nǹkan gidi ni? Àbó lè ṣe ṣùtá nínú ìgbéyàwó ọ̀hún?
Ẹ ṣé màmá wa. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Lédè Gẹ̀ẹ́sì lẹ sọ.
Lédè Gẹ̀ẹ́sì, ìpè owú jíjẹ ó gbọ́dọ̀ wà nínú ìgbéyàwó, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù ni.
Ó gbọ́dọ̀ wà.
Torí pé ohun tí à ń pè ní ìgbéyàwó kò lè ṣẹlẹ̀ láìsí ìfẹ́ láàárín ọkọ àti ìyàwó.
Tá bá tiẹ̀ wá sọ pé owú yìí gan, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ nǹkan sọ, kò mọ̀ yàtọ̀ nínú owú, kò mọ̀ yàtọ̀ nínú ìjà, kò mọ̀ yàtọ̀ nínú àrankàn, kò mọ̀ kí tiẹ̀ ní owú jẹ́ owú jíjẹ gangan pé, ah, òjòwú ni ìwọ ẹ̀, òjòwú ni. Kí ni jẹ́ owú
Nǹkan tí a lè pè ní owú jíjẹ nínú ọ̀rọ̀ ìgbéyàwó báyìí ò ju pé bíyá ìgbà tí obìnrin àbí ọkùnrin tí ò bá fẹ́ wípé kí ẹlòmíì kó bá òun ní ìpín nínú ẹnìkejì òun. Ẹ̀hẹ́n. So tí ó bá wá ti wá ń rí àwọn nǹkan tó jẹ́ pé ó fẹ́ máa dàbí ẹni pé àbí ẹni yìí ẹlòmíì ń bá òun nípín nínú ẹ̀, ìbẹ̀rù á máa dé, àìní ìfọkàntán á máa dé. So owú jíjẹ á bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè ńgbà yẹn. Láàyè yẹn, owú jíjẹ ó léwu sí ọ̀rọ̀ yìí. Ohun tó léwu gan ni lọ́rọ̀ ìgbéyàwó.
Tá bá ti ń wò wípé ó dàbí ẹni pé à ń tẹ̀ síbì kan o, àbí pé ọkàn wo ò balẹ̀ lórí ìrìn mọ́mì, àbí ìrìn dádì gan ó ní fura sí.
Tó bá ti ń dé abala yẹn, téèyàn ò bá tètè tètè dá ọwọ́ ẹ̀ dúró, ó lè ba ìgbéyàwó jẹ́. So owú jíjẹ ó jẹ́ nǹkan tó jẹ́ pé bí ká sọ pé ó jáde wá láti inú ìfẹ́ ni. Torí pé n téèyàn bá fẹ́, èèyàn ò ní fẹ́ kó bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò dẹ̀ ní fẹ́ kẹ́lòmíì pàápàá kó bá òun Kó bá òun dù.
Bá òun dù.
Ẹ wò, Ọlọ́run tó dá wa gan, ṣe nǹkan ọba owú ni.
Bẹ́ẹ̀ ni bàbá sọ bẹ́ẹ̀, wọ́n lọ́lọ́run owú làwọn.
So Ọlọ́run ọba owú ni. Torí pé n tó dẹ̀ fa owú yẹn ni pé ó wòye pé, ah, Òun lòun ní ẹ̀yìn kínní yìí, ẹ gbọ́dọ̀ gbé ìfẹ́ òun lọ sọ́dọ̀ nǹkan èmi.
Ẹ mọ̀ gbé lọ́dọ̀ òrìṣà.
Ẹ má gbé lọ sọ́dọ̀ òrìṣà, ẹ má gbé lọ sọ́dọ̀ ohun tí ò tó òun. So irú àpẹẹrẹ bẹ́ẹ̀ yẹn, a rí i pé àpẹẹrẹ bí owú ṣe ń rí lára ọkọ àti ìyàwó náà ni wípé ọkọ àti wò pé ìyàwó mi lélẹ́yìí, olólùfẹ́ mi lélẹ́yìí, ẹni ọkàn mi nìyí, kò gbọ́dọ̀ in tí ó rí i pé òun ó bìkítà lára obìnrin yẹn, a máa wò pé òun ò fẹ́ kọkùnrin mi kó tún ní Kó tún lẹ́tọ̀ọ́ sí.
Lára àwa Àbí? Kó tún lẹ́tọ̀ọ́ sí. Kò gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí.
Kò gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sí. So n tó bá ti wá mú pé ọkùnrin mi fẹ́ máa lẹ́tọ̀ọ́ sí, so owú ti dé nìyẹn, á bẹ̀rẹ̀ sí ní jowú látara bẹ̀.
Yóò máa jowú.
So ṣùgbọ́n owú yìí tí ò bá pọ̀, tí ò bá pọ̀ jù, nǹkan tó da nínú ìgbéyàwó ni.
Tí ò bá pọ̀ jù. Ó dáa ká jowú.
Ó dáa kéèyàn jowú.
Jowú tó dáa.
Kódà gan nínú ẹ̀sìn wa, nínú ẹ̀sìn Islam títí wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ kó yá pé ọkùnrin tí ò bá kí ń jowú, olórí burúkú èèyàn ni. Ìdí tó dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni pé tó o bá jowú ìyàwó ẹ̀, ẹ̀tọ́ tí wọ́n fẹ́ kí wọ́n gan ṣe fún ìyàwó ẹ̀, o ò ní lè ṣe, pé kó o tọ́jú ẹ̀, kó o máa gbé gẹ̀gẹ̀, torí pé nǹkan ẹlẹgẹ́ ni obìnrin, so pé kó o lè gbé gẹ̀gẹ̀, kó o lè, so o ò ní lè ṣe bẹ́ẹ̀.
Kó o pọ́n lé.
Bákan náà ni obìnrin náà tí ò bá ní owú níwọ̀nba sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, kò ní Kò ní ka ọkùnrin yẹn sí.
Kò ní kà sí.
Tí ò bá dẹ̀ ti ka ọkọ yẹn sí, ọkùnrin dẹ̀ rèé, ó fẹ́ kóbìnrin máa pọ́n òun lé, ó fẹ́ kóbìnrin rí òun gẹ́gẹ́ bí ọlọ́run rẹ̀ kékeré, Kò káràmásìkí, ó fẹ́ kó rí òun gẹ́gẹ́ bí ọlọ́run kékeré.
Ó káràmásìkí.
Bẹ́ẹ̀ tó bá ti wá di pé kò pọ́nlé, kò bẹ̀rù ẹ̀, kò kà sí nǹkan kan, á ti wò pé ó dà pé nǹkan kan wà.
nǹkan kan wà
So láti bẹ̀ yẹn, owú á bẹ̀rẹ̀.
Á bẹ̀rẹ̀.
Tí wọn bá tètè dẹ́kun ẹ̀ náà, á padà ba ìgbéyàwó yẹn jẹ́. So owú ó jẹ́ nǹkan tó yẹ pé tí ò bá pọ̀ jù, tí ó bá tiẹ̀ fẹ́ pọ̀, torí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin là ń sọ yìí, ó yẹ kó pọ̀ díẹ̀ lára ọkùnrin Ju obìnrin lọ.
Kó pọ̀ díẹ̀ síbì kan. Ju obìnrin lọ. Ọ̀dà náà.
Ìdí ni pé tọkùnrin bá ní owú tó pọ̀ díẹ̀ lára ju tóbìnrin, á lè tọ́jú obìnrin yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin ló lọ ní owú tó pọ̀ ju tọkùnrin, wàhálà ti dé, torí pé ọkùnrin, gẹ́gẹ́ bí gbogbo ìwé tọ́lọ́wọ́n bá fi ránṣẹ́ sáyé ló fààyè lẹ̀ pé ọkùnrin lè níyàwó méjì fẹ́ni tó bá fẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣẹlẹ̀ mọ́ pé obìnrin, ọkùnrin ò ní fẹ́ kán bá òun ṣíà ẹ̀.
IoT o.
Ṣùgbọ́n tọkùnrin bá ti níyàwó mi, wọ́n ti bá ń ṣíà ọkọ ẹ̀ náà nìyẹn.
Ah, wọ́n ti bá pín.
Wọ́n ti bóbìnrin yẹn ń ṣíà ọkọ ẹ̀.
Ó ti pín pín.
Ṣùgbọ́n láti ibi tó ti ń bá ìyẹn la mo ṣe sọ wípé ó lè wà lára obìnrin, kò gbọ́dọ̀ pọ̀ bíi ti Tọkùnrin.
Kò gbọ́dọ̀ pọ̀ bíi ti ọkọ. Ẹ ṣe gan ni bàbá wa, yẹ́nì bí ẹ ti wọlé, inú mi dùn níbi tí wọ́n ti ẹ fún sọ fún yín lẹ́ẹ̀kan. Ah, ó yé wọn, àwọn wí àwọn náà pé owú jíjẹ ó dáa. Bàṣítì sì bù sẹ́rìn ní studio mi. Àbí ẹ̀mọ́ rí nǹkan ń gbọ́dọ̀ ó rí pé ó wọ̀ọ́lá bí wọ́n ti wọlé junction ń wọlé síbẹ̀ ó kì í. Àwọn yín daddy wa àbí ìbá yín o, ẹ̀yin náà lè ń sọ̀rọ̀ o. Òun ni wípé wọ́n ní kí owú jíjẹ wọn ló dáa púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n lọ́dọ̀ gan fẹ́ ká jowú, ká lè nílọ síwájú dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbọ́n tí màmá wa máa sọ. Àbí ẹ̀yin náà, àwọn ríta o, Pentagon ni wọ́n, wọ́n sì ríta gan ni àwọn náà ni wọ́n wà níbí báyìí. Màmá wa Vivian Naador, kí lè rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Yes, ma'am.
Owú yẹn, bó bá ló ṣe yẹ kó jẹ́? Ṣé as in jealousy, ṣé you know, in marriage, kí báwo lè ṣe ẹ wojú wọn, ẹ wojú wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máa bẹ̀rẹ̀ láti ibi táwọn ti stop.
táwọn Ó yá.
Wọ́n ní ó yẹ kí owú jíjẹ kó pọ̀ jù lára ọkùnrin ju Kó lè tọ́jú ìyàwó ẹ̀.
Kó lè tọ́jú ìyàwó ẹ̀.
Ṣé kò wá yẹ kó tún pọ̀ lára obìnrin kó ba lè tọ́jú ọkọ ẹ̀?
Ó yẹ kó pọ̀. Ah,
Good, because ẹ wo owú jíjẹ, tẹ bá fẹ́ràn ọkọ yín, ẹ ní fẹ́ pín.
Láíláí, wọ́n pín o.
Tí ọkọ yín gan tó bá fẹ́ràn yín dáadáa, kò ní pín ara ẹ̀ pẹ̀lẹ́ lómi kó wá expect ẹ̀yin kínú yín máa dùn. Nǹkan tí mo sọ ń gbà yẹn pé tẹ bá really ní ìfẹ́ ìyàwó yín, ẹ ní fẹ́ ìyàwó mi lè.
Ìyẹn ni pé tá bá kọ́ nífẹ̀ẹ́ ìyàwó tá a kọ́kọ́ fẹ́ yẹn, kò ní sí ìyàwó kejì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok. Ó ń lọ, ó ń lọ.
Ṣé rí owú jíjẹ, kí n tún padà síbi owú yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé bí ká sọ pé ó ń ṣe atọ́nà ìfẹ́ ni. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Tọ́nà ìfẹ́.
Ìfẹ́ kò lè dá wà láìsí owú. Ṣùgbọ́n bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe tẹ́ bá ti ń sọ̀rọ̀ owó, ó yàtọ̀ sí pé èmi ni mo ní ẹ́. Tí ẹ bá fẹ́ràn èèyàn, owú jíjẹ yín kò ní pọ̀ jù.
Ó máa mọ níwọ̀nba.
Níwọ̀nba.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, ó máa mọ níwọ̀nba, and bẹ́ẹ̀ ṣe máa treat ẹ̀, ó máa yàtọ̀. Ẹ máa fi ìfẹ́ tán ni. Tí ọkọ yín àbí ìyàwó yín tó bá ti ń rìn ní ìlànà tó ti ń dojúrú tí kò yé yín mọ́, ẹ máa fìfẹ́ pè ṣàkíyèsí.
Àjọ sọ báyìí.
Ṣùgbọ́n tó bá ti ń doni, mi ì fẹ́ rí ẹ pẹ̀lẹ́ ni ẹ mọ́, ta lẹ́ni yẹn, ta ló pè ẹ́, ibo ló ń lọ, ibo ló ń rìn sí, ó ti ń dín nǹkan mi.
Ó ń di nǹkan míì.
Ó ti méwu dání. Irú ẹni bẹ́ẹ̀ yẹn kò fẹ́ mọ bóyá ẹ̀yin àtẹni yẹn, bóyá business partner ní, kò fẹ́ mọ̀.
Tó ló lè ba nǹkan jẹ́ tó bá lọ jẹ́ business.
Kò fẹ́ mọ nǹkan kan. Ẹni yẹn ò kí ẹ̀ títí ẹni pé ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ yìí, ẹ jẹ́ kí n fi ajá wa ṣàpẹẹrẹ, ẹ jẹ́ n lo ajá.
Ṣá máa rí mọ́.
Ajá yẹn, ẹ̀yin lẹ ní Ẹ̀yin lẹ ń sìn, nǹkan ọ̀sìn yín ni.
Tá à ń sìn inú ilé.
Ajá yìí, ó gbúdọ̀ wà níbí, kò gbúdọ̀ sí níbẹ̀ yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ó dàbí slavery ni. Tó bá ti ń di tèmi ni, èmi ni Ọlọ́run ẹ̀, ó ti ń dàbí Bẹ́ẹ̀ ni, ó ti ń méwu dání.
Ìkọjá àyè sí o.
So tí ẹ bá sọ pé ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín àbí ẹ nífẹ̀ẹ́ ọkọ yín, ẹ̀yin gan fún ara yín, ẹ nífẹ̀ẹ́ pa lára, ẹ nífẹ̀ẹ́ ṣe nǹkan tó máa dùn ún. So ní ṣókí báyìí,
Ṣókí báyìí ni wípé
owú jíjẹ níwọ̀nba Ó dáa.
ṣé wàá dáa? Torí kémi ẹ ló dáa.
Owú jíjẹ níwọ̀nba ó dáa.
Níwọ̀nba. Ẹ ṣe ìyá wa, ṣẹ́yìn ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ láti ẹnu màmá wa? Bẹ́ẹ̀ ni, òṣèrébìnrin gbajúgbajà Vivian Naador, owú jíjẹ níwọ̀nba ó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wọn náà sọ bẹ́ẹ̀ o. Okay now, bàbá wa náà dẹ̀ bá wa sọ wípé owú jíjẹ òun náà ó tún dára fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè Bàbá mi, nínú ìgbéyàwó òun náà la máa ṣe wá o, la ṣe ń sọ̀rọ̀ owú jíjẹ yìí o.
ìgbéyàwó.
Ṣé mọ̀ pé nínú ìgbéyàwó á bímọ?
Bẹ́ẹ̀ni.
Inú ìgbéyàwó àtìlẹ́bí, ẹbí ọ̀tún, ẹbí òsì, àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Inú ìgbéyàwó àmọ̀ sí lọ́rẹ̀ẹ́ lóríṣiríṣi ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Aláwọn tá à ń fọ̀rọ̀ lọ jura wa gan-an lọ, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo la wá fẹ́ gbé owú jíjẹ gbà tó bá dàbẹ̀ ni pé ó fẹ́ pọ̀ jù, tó ti ń fa ìpalára?
Ẹ ṣe.
Ìgbéyàwó ò sì gbọdọ̀ mì, ẹsẹ̀ ò gbọdọ̀ rí.
Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó ò gbọdọ̀ dàrú, because tí ìgbéyàwó bá dàrú, àwọn aburú tó ń ṣe sínú ayé ó pọ̀ gan. Kódà gan, àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n jẹ́ kó yé wa wípé bí ìdá 60 nínú ọgọ́rùn-ún àwọn ọ̀bàyéjẹ́ tó wà láyé lénìí yìí, àwọn tí ìgbéyàwó àwọn bàbá wọn tó dàrú ni.
Iná mo sọ wípé tó dàrú ní. Bẹ́ẹ̀ ni.
So kò gbọdọ̀ dàrú. You see, níbẹ̀ yẹn mo máa fẹ́ ṣe àwọn àlàyé kan lórí nǹkan tí ẹ ní nǹkan tí màmá wa sọ.
Ní pápá torí àkókò wa.
Ṣe rí, obìnrin ò gbọdọ̀ nínú ìgbéyàwó, obìnrin ò kọ́ gbọdọ̀ ríra ẹ̀ wípé òun àti ọkọ òun bákan bákan làwọn.
Àwọn dọ́gba, àwọn dọ́gba.
Bí àwọn dọ́gba.
Equal rights.
Ẹ o ṣe mọ̀ pé tá a bá wo ìṣẹ̀dá àwa ọmọ ẹ̀dá ènìyàn, a rí i pé ọkùnrin náà lọ́lọ́run kọ́kọ́ dá.
Ah, ẹ̀yin náà, bàbá ibà ó.
Wọ́n wá ní Ọlọ́run wá dá obìnrin látara ìhà kan.
Ìbá yín. Ẹ̀ ń gbò ó sùn, ó tiẹ̀ ti sùn, ó ti sùn.
Lára So lára bàbá, láti ibẹ̀ yẹn, ó yẹ ká ti mọ̀ pé èèyàn méjì ò gbọ́dọ̀ wà níbì kan kò má ṣàṣíwájú.
Ẹnìkan jù kan lọ, àti mọ̀ pé ẹ̀yin náà lè jù wá lọ.
Ẹnìkan gbọ́dọ̀ wà lọ́wájú. So tí obìnrin bá ti gbà pé ọkọ làṣíwájú, tí àwọn ò jẹ́ dọ́gbadọ́gba, so obìnrin ó gbọ́dọ̀ mọ̀ pé tóun ò bá tẹ̀ ní ìyọ̀ǹda láti fẹ́ ọkọ mọ́ ọkọ òun, ó yẹ kó gbà pé ọkọ lè ní ìyọ̀ǹda láti lè fẹ́ ìyàwó mọ́ ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe wípé ń ṣe ni tọkọ bá fẹ́ ìyàwó mọ́ ìyàwó ẹ̀, kì í ṣe pé ń ṣe ló ṣe ìkà àbí ó ṣe nǹkan àìda fún ìyàwó yẹn. Kì í ṣe bẹ́ẹ̀. Èyí téèyàn má rí bẹ́ẹ̀ yẹn, téèyàn bá rí bẹ́ẹ̀ yẹn, ó máa da ìgbéyàwó kò sóye. Ṣùgbọ́n ọ̀nà tá a lè gbà ṣe kí owú jíjẹ tí kó má da ìgbéyàwó rú, ọ̀nà àkọ́kọ́ nìyẹn wípé àkọ́kọ́, Ká gbà yìí pé Ọkọ lọ́gàá.
Gbọ́dọ̀ dàrú. Ká gbà. Ká gbọ́kọ lọ́gàá.
Then ọkọ kó fún ara rẹ̀ náà kó rí ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ẹnì kejì òun.
Gẹ́gẹ́ bí ẹnì kejì.
Kó rí gẹ́gẹ́ bí ẹnì kejì òun, kó máa bá lò ní ìbálò tó ṣe wípé Gbogbo ohun tóun bá rí i pé òun lè ṣe fún ara òun Ni kó máa ṣe fún Ẹ wò, ẹ wò.
Ni kó máa ṣe fún un. Kó rí bí kò rí òsùn, kò rí ògbádùn, ìgbésí ayé kan ṣoṣo. Ẹ ṣé bàbá wa, màmí, ẹ̀yin ńkọ́?
Bẹ́ẹ̀ ni, kó máa rí pé
Kí ni tó bá fi di pa àti rí i pé tó ọ̀rọ̀ yìí mọ̀ tí ń ní gẹ́gẹ́ àbí mọ̀ tí ń láró nù, ó ti ní aró nù, kí láyé fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà tí òfin ní dàrú? Torí ẹ mọ̀ pé èèyàn ní wá o, ẹlẹ́ran ara ni wá, ẹlẹ́ran ara ni wá.
Tẹ́ bá ti rí pé ókè o, ọ̀rọ̀ yìí ti ń kọjá bó ṣe yẹ kó ṣe rí, nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ máa wá béèrè lọ́wọ́ ara yín.
Lẹ́yìn méjèèjì, ẹ jọ jókòó.
Ṣé o nífẹ̀ẹ́ sí mi ni? Àbí mo jẹ́ nǹkan, báwo ni àwọn Yorùbá ṣe máa ń pè how do I put it?
Àbó kàn ṣáà rí mi bí nǹkan kan ṣá.
Àbó kan rí mi bí nǹkan ní ẹ.
kà sí.
Nítorí ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣe rí nǹkan tá à ń sọ yìí, nǹkan tó ń sọ yẹn, ó ń cause a lot of things.
Bẹ́ẹ̀ náà la ṣe gbé wá síbi kẹ́ bá wa sọ.
Ẹ lè sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ mi. So ẹ dẹ̀ fẹ́ kí n mọ̀ pé torí pé orí ni orí ni yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ní sọ yín dèrò.
Àmín, àmín, àmín.
Ṣó yé yín? Kò sí obìnrin tó bá fẹ́ ìsinmi nílé ẹ̀gàn, ó gbúdọ̀ rí ọkọ ẹ̀ as olórí.
Òun ló lórí o.
Àyè ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fi wá sí.
Bẹ́ẹ̀ni.
Ibi tọ́lọ́run fi wọ́n sí nìyẹn. Ṣùgbọ́n kí olórí náà mọ̀ pé obìnrin yẹn náà ó ní feelings.
Òun náà ní.
Bẹ́ẹ̀ni.
Ó sì láwọn ẹ̀tọ́ kan.
Nígbà tí bá ń ṣe kábíyèsí o, kábíyèsí dẹ̀ ń wọ ẹ̀gbẹ́ mi.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rèé. Ó dáa, ẹ wò ó, yàtọ̀ náà ní bọ́rọ̀ yìí kì í síbẹ̀ torí tí bá ní ká tún túbi tó tún lọ yẹn.
In fact, another page.
Wọ́n ní tọ́ba yẹ kábíyèsí o, kábíyèsí gbọ́dọ̀ sọ pé olórí.
Olórí.
Mo ń rí ẹ o.
Mo rí ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé kábíyèsí ń bí olè ojú kábíyèsí lọ́dọ̀. Ẹ ṣeun gan ní jàre yìí bàbá mi, ẹ̀yà àmọ̀kọ̀rọ̀ ń rẹ̀ o, kì í pa àfi báyìí wí o, àfi ń sọ ni, àfi wíra wọn kó lè dùn. Ẹ ṣe nǹkan tẹ́ ṣáà ń sọ báyìí ni wípé kí àwọn bàbá wa gẹ́gẹ́ bí olórí kán rí àwọn ìyàwó wọn, kán rí wọn gẹ́gẹ́ bí ẹnì kejì àwọn, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé nǹkan kan wọn gbọ́dọ̀ ṣe tí yóò dùn wọ́n.
Nǹkan ẹlẹgẹ́ ni wà.
Ẹlẹgẹ́.
Kán gbé abẹ́ ẹlẹgẹ́.
Ẹlẹgẹ́ náà ni.
Kán máa ṣe nǹkan tó máa jẹ́ kán máa ké ní kọ̀rọ̀.
Ẹ ṣe gan ni ànírógun ẹkún, Ọlọ́run ní pa wá lẹ́kún, ìwà wa náà ní pa wá lẹ́kún.
Àmín. Àmín.
Ṣẹ́yìn náà ti rí láàárọ̀ pé ó dùn gbọ̀ngbọ̀n kan sí òwú jíjẹ. Dáàbá tí ẹ̀ jowú ọbẹ̀ elédùn nínú aṣọ ọdún gan kọ́ iléyá tá a ṣe kọjá yìí, abẹ́rẹ́ tí mo bu ara.
Ó parí. Ẹ bù ni seriously.
Mo tẹ̀ sí ń wo gan pé ṣé mi nígbà tí bá ti ń lọ.
Àbí tí mo bu lura ara owó jíjẹ náà ni.
Seriously ni o. Òun ni.
Ẹ ṣeun jàre bàbá wa, ẹ ṣe gan ni, a máa rí yín bá tàbá tún pè yín ẹ̀ tí wá màmí.
Bẹ́ẹ̀ ni mà.
Náà wọ́n wà first lady.
All right, thank you very, very much. We have to wrap up this moment, but what will be your final word of counsel to every marriage out there, especially the one that is at the brink of breaking up when it comes to jealousy?
Okay, to me, the one that is at the brink of breaking up, I would say be sincere to yourself. You know when you're feeling insecure and you know when it is real jealousy. So you call yourself to order. When you're sincere to yourself, it's very, very easy to fix your home.
It's easy to fix your home.
Yes, when you're sincere to yourself.
Sincerity.
Yes.
So you have to be sincere. Sincerity of purpose comes to play here.
Yes.
And you will achieve a good, sweet home.
Exactly.
Okay. To our cleric now, Mr. Abu Bello.
Thank you very much, ma. To me, for a marriage that it has a brink of breaking now, what I can say is that sit down, flashback, and think where you and your husband or your wife, where you started, then how can you, what is really causing the problem, how can you fix it? Find it out together and find the solution together to the particular problem so that the house will be peaceful.
You see, the foundation. Okay, I'm telling you. Thank you very, very much. I appreciate your time on the program.
It's my pleasure.
We hope that when next we invite you, you will oblige.
With all pleasure.
All right, thank you very, very much. Okay, Anita Buhari is my name, and I say thank you to everyone who made today's production a successful one. We'll see you again, God willing, next Sunday.
Enjoy the rest of your weekend and have a good week ahead. It's bye for now.